Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Pé lọ́dún yìí o, ẹ jẹ́ kó ní pé o. Tẹ́ bá fẹ́ sọ̀tà mẹ́wàá ẹ̀jẹ̀ tẹ́ mẹ́ta lówó. Tẹ́ bá fi sunú oorun, ẹ má sọ̀tà mẹ́wàá. Ọjọ́ tó bá yá ẹ̀rí sọ, bẹ́ẹ̀ dẹ̀ sọ́mọ̀ nínú yìí. Àwọn tí ò rí ṣọ́ọ̀ṣì sójú òkú ń kọ́. Àwọn tó ti kú fún ṣọ́ọ̀ṣì ní Áfíríkà ń kọ́. Ṣé wọ́n ní dájọ́ wọn? Don't fuck yourself up. Don't mess yourself up. Tó bá dẹ̀ mọ̀ pé ara ẹ̀ ò fi bẹ́ẹ̀ ta, má sọ àmúlẹ̀ o. Má tún fún inú rẹ̀ padà nù. Mo sọ fún yín, tẹ́ ẹ̀ bá fẹ́ gbọ́ ẹ má gbọ́. Lẹ́yìn bá dẹ̀ rí youth leader tó ń lọ bí iṣẹ́ láàárọ̀ tó ń ka mẹ́lẹ̀ kẹsẹ̀ lọ kí ẹ mọ̀ kó kẹ́sì ẹni kó máa lọ pé ààrẹ Sátidé tó tẹ bá ní kẹ́ máa ẹsẹ̀ tó kù àtìyàwó ẹ̀ ẹ̀ nígbà wọn nínú mi, they will be on speed, on high speed. So ṣe slow motion ṣe wàá rí mọ́tò tí alájẹkúnlẹ̀ tó bá débẹ̀ káwọn máa lọ. Ìwà kò sí bá ṣe lè dáàbò Àbújá àbábálẹ̀ wájú. So bó ṣe rí nìyí. So tó bá wò ní kẹ́ gbọ́, tó bá wò ní kẹ́ má ṣe kí ni kẹ́ má gbọ́. Ẹ àbọ̀rọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí. Kí Rìdíìmù gbọ́, kí Deeper Life gbọ́, kí gbogbo àwọn yẹn gbọ́. Ọdún àwọn kan wà tó ti lo oògùn fún o, tí wọ́n ti fi omi òkú lu ṣíà fún. Títí mo bá dé church ní Sunday wọ̀n ní sùn. Wọ́n ti fọ́ omi òkú, wọ́n ti ṣe kí ni, wọ́n ti fi ba tiwọn jẹ́. Ṣùgbọ́n tó bá yá ẹ̀ lọ́pọ̀lọ́, o lè bàjẹ́. Mo bẹ̀ yín o, I beg you. Bẹ́ẹ̀ fẹ́ ṣe sẹ̀lẹ̀ mọ́ mi ò bẹ̀ yín. Nǹkan tó bá fẹ́ ṣe kẹ́ni kó dá yín lójú. Nǹkan tó bá fẹ́ ṣe kẹ́ni kó ṣe kí ni kó dá yín lójú. Bórí bá ń fọ́ ẹ lóògùn wẹ̀ tí ó jẹ tó dáa. Má tún sọ báyìí, má sọ pé orí fọ́ àwọn ọ̀tá wọn, ìwọ lórí fọ́ o. Mo sọ oh God. Ṣé ẹ rò pé mo fẹ́ dáná mọ́jú lẹ́jọ́ máa pariwo? Wọ́n ní kí n sọ fún yín o. Ìwọ ẹ̀ wọ́n ti kọ́ yín pa ní Redeem àti Pentecostal. Ẹ̀yin tẹ́ sí ìgbẹ́ ẹgbẹ́ temperature ara yín sí tó ti wọ 1 million. Ẹni you are strong. Ah, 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 ah. Oh, my strong, you my God. Oh, my strong. Oh, my strong. Mo lọ wá kọjá lọ lágége jẹ́jẹ́ ń tiẹ̀, atẹ́gùn gbèsè jẹ́ strong. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni ẹ má dẹ̀ fi ẹ má ṣe make up wá sí any church. Ẹ má dẹ̀ tún sán ṣẹ́ẹ̀nì mẹ́sẹ̀ bí wèrè lórí ìdájà obìnrin Nàìjíríà ti wọ wèrè. Wọ́n máa ń sán ṣẹ́ẹ̀nì mẹ́sẹ̀ bí tó ṣẹ̀dé látẹ̀wọ̀n. Ṣé rí lórí àwọn fúnra dáadáa tẹ̀ ń ṣe òun nínú ọmọ tó kọ́ yín. Ìyálé lẹ́sìn láti kọ́kọ́ wẹ̀yà sí mú àwọn àrùn mú sókè rárá. Lọ́lọ́ bá wù ẹ́ débi mú ẹ ìwọ olóòórùn. Fi ṣe fi kírú àwọn yóò fi ẹ ti gbọdọ̀ bẹ́ mú lẹ́yìn tí ìyá ẹ̀ kú tán. Ó ti di ràkúnmí nìyẹn. Ó ti di erin ní. Ta ló fẹ́ wọ̀ ẹ́ débi imú ẹ? Wọ́n ti ṣe 40 years, kò sẹ́ni tó pè é. Kò sẹ́ni tó ti ẹ̀bẹ̀rẹ̀ love lọ́wọ́ ẹ̀. Ní 65, ó fi àrìndì símú. Irọ́ ríìmù mọ́tò ló yẹ kó gbé síbẹ̀. A kàn ń ṣe nǹkan wẹ̀ bí ẹni orí wa ti bàjẹ́. A kàn ń ṣe gbogbo ẹ̀ yálàyàlá. Ìyàwó lé, ìyáálé tó fi bímọ tán, á tún lọ wọ kọ́dùrọ̀. A lọ sí kàtàkùn àṣà ní kàjọ. Àwa máa yí di kiri ládùúgbò. Are you advertising yourself again?
Ẹ̀ tó ti lọ amúkùn tó ti lọ kún ẹ̀ ti lọ. Ó ṣe wá lọ́ra jíìsì ní Yàbá. Ó tẹ̀ fún asáré mú òru oṣù sí bàtàlá tó wọ́n jọ. Ṣé kò parí? Èmi a máa lọ ní títì, gbogbo ara a máa gbọ́dọ̀ tì í. Check yourself. Be in a good and perfect condition this year before you leave your house. Then at anything medical this year, don't play with it. Don't ever what? Play with it. And don't sleep in anywhere. Tó bá ti ní heat, tí o bá ti sí cross ventilation, má sùn bẹ̀ this year. Má ṣe kí ni? Má sùn bẹ̀. Then make sure you use mosquito net. Àwọn mosquito kan ti sọ̀kalẹ̀ àti àlùjọ ọ̀nà náà ti bọ̀. Wọ́n á pa yín sí i. Ẹ má jẹ́ káwọn mosquito yẹn mú ní nígbà àyà o. Tó bá ti bàlẹ́ gbà àyà yín, kò tán. Ó rẹ̀ nínú. Àwọn lọ. Ẹ má jẹ́ kí àwọn mosquito burúkú tí 2025 yìí. Ẹ má jẹ́ kó jẹ́ ìgbálẹ̀ àbí tó wẹ̀lẹ̀ máa mú dání kiri àbí kẹ́ spray ara yín lẹ̀. Tẹ́ bá sì lọ́sibítù. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́. Mo ti sọ tèmi. Ẹ burú àbí? Ẹ burú. Mọ̀ sọ́ọ̀sì ojú nílé kókókó àbí? The topic for today. Hallelujah. Hallelujah. Tí ní sùúrù máa jẹ. Màmá, hallelujah. Ṣé ẹni pé ẹ̀mí ṣe èèyàn tó dáa? Ẹ sọ advice di ìwàásù. Èyí ló fẹ́ àìnímọ̀ràn. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni tí ó wá láti Ìbàdàn tó ń béèrè àdírẹ́sì tó ń lọ. Lẹ́yìn tó júwe àdírẹ́sì tó tún tẹ̀lé, tó yẹ tó wá bá wọlé ibi tó lọ. Kí ló wá ṣe ń bẹ̀, báwo ló ṣe mọ̀ ọ́? Advice ni mo fún yín. Ìwàásù tí mo ṣẹ̀ fẹ́ wà fún yín tó bá wò yín kẹ́kọ̀ọ́. Ìwàásù láti fẹ́ ṣe ń sìn. So kẹ́ farabalẹ̀ ní akọrin ẹ̀bọ́n ta bí ètò ẹ̀ṣẹ̀ àárín ẹ̀lọ́tọ́ sí ẹ̀fìrà yín ẹ̀fìrà ẹ̀lọ́tọ́ síta kẹfì ọ̀gá akọrin ẹ kúrò ẹ̀ máa lọ ẹ̀ má bínú o lè rí jíbẹ̀ yìí ẹ kúrò ẹ kúrò. Ṣé ẹni kan tẹ́ mi sọ? Hallelujah o. Hallelujah. Ṣé ẹ mọ̀ pé the first day tẹ bá kọ́ lọ bẹ̀rẹ̀ school, ẹ máa ma ṣe mánàmánà, ẹ máa kó locker, ẹ máa ma class dust àwọn ọmọ yín, but ẹ láti ṣọ́ra. Ìwàásù tí mo fẹ́ fún yín for 10 minutes is we are criminally minded. We need to share it now. The topic for today, we are criminally minded. Criminally minded people. In Nigeria, in Africa, we are criminally minded. If you set up a bakery, coming from America to set up a bakery and buy a house and set up a bakery and employ 40 people to work for you, the 40 people, they will have plan for you immediately after the third month of their working with you. Some will be stealing the salt, some will be stealing the sugar, some will be stealing the flour. Then some of them again will be targeted how to steal the money. Then how can the business grow? Because we are criminally minded. Nigeria is not bad, but what our leaders is doing in front of us makes many Nigeria corrupt, Buhari, with what they did in the country, nobody will want to say the truth again. That if God cannot capture these people, if God cannot punish these people, then I can steal diesel from Alausa. I can steal generator from Alausa. Then I can go to port and become wharf rat. A married woman, a married man called wharf rat. Very degrading, very excommunicating, very, very barbaric, and very stupid. For you to call a married man, an adult, stealing things from the car. And when you look at Nigeria today, the Fulani, the Hausas, they are in Edo State, they are in Lagos State, they are in everywhere. When you park your truck, when you park your caterpillar, when you park your vehicle, they will go into the vehicle and start removing all the wires and spoil the vehicle and cripple the vehicle. It happened to us. The church bus that somebody gave to us from America. They walk into the place in Surulere and rip off the wire. Then we are criminally what? Minded. If Obasanjo can tell Nigerians, "I will not hand over to Awolowo because he said he want to probe. I will not hand over. I will better hand over to whom? To a teacher called Shagari, who did not know his left from right, who had never traveled out of Sokoto for one." He said he's going to be the president because he will not be able to what? Probe the atrocity committed by the military. Now that is what is happening to Tinubu. All the atrocity committed in the Buhari regime, they need to talk about it this year. They need to talk about it next year. You should forget it. You must not be partisan. Let's call a spade a spade. Nigerians are criminally minded people. They don't wish themselves well. A man came from London to Imo State this December, last December. Then he joined his colleagues, people in the night to drink palm wine. He paid for all of them. They drank the palm wine. For the man to get home, he was poisoned and he died. After his 30 years in America, he got in UK. They never allowed him to go back and say bye-bye to his family. Hallelujah. Hallelujah. If you employ anybody, after getting their salary, they will be looking for something to add to it. But when you are negotiating with them, "Will you take 50,000 for salary? Will you take 100,000 for salary?" They said yes. Then why are you planning stealing again from the place? Because you are criminally minded. Hallelujah. Because we are criminally minded from head to toe. From head to toe. A woman that normally do preferring when he's pregnant, during his pregnancy, he's doing preferring. Window shopping, window lifting. Then when he gave birth to the boy is going to be what? Window shopping again. Inú ẹ̀jẹ̀ ló wà. Nígbà tó wà nínú oyún, ó ń tẹ́tẹ́ ṣé ìjọ ní kẹ́yìn mọ́lẹ̀, ó ń jalè, ó ń tajà, ń fọwọ́ lé bọ́jà kù ẹ́. Tó bá bímọ yẹn sáyé, ó lè lọ́mọ yẹn máa jà. Hallelujah. We are criminally minded people. A fẹ́ fáwọn kejì wa. A fẹ́ àlàáfíà fáwọn tó ti dá fún. Bẹ́ẹ̀ ṣe máa wọ́ wọn wálẹ̀, bẹ́ẹ̀ ṣe máa wọ́ wọn wálẹ̀, bẹ́ẹ̀ ṣe máa wọ́ wọn wálẹ̀, bẹ́ẹ̀ ṣe máa wọ́ wọn wálẹ̀. Àwọn tó dẹ̀ wá wájú pàápàá, àwọn olórí wa, àwọn ọba, àwọn ìjòyè, bẹ́ẹ̀ làwọn náà ṣe ń wọ́jọba wálẹ̀, tó ń wọ́jọba wálẹ̀, tó ń wọ́jọba wálẹ̀. Bẹ́ẹ̀ nígbà tí ṣubú wà tálẹ́ ní wọn náà lè fi ráyè, wọ́n wọ́ ìjọ wálẹ̀, wọ́n wọ́ ìjọ wálẹ̀. Kí lọ́mọ ìjọba ṣe lọ́wọ́ lọ́wọ́ sí? Ẹni kọ̀bọ̀, ẹni sísì, táwọn ènìyàn bá fojú rí nínú sẹ̀lẹ́ǹsì, wọ́n palẹ̀ nínú church, nínú church. Ẹ ṣe wá bọ́ sí orí wàásù.
Ọmọ ìjọ mímọ́ ògbúdọ̀ tó gbúdọ̀ jẹ́ kó tó fàyà. Ọmọ ìjọ mímọ́ ògbúdọ̀ jẹ́ ìgbín. Ọmọ ìjọ mímọ́ ògbúdọ̀ jẹ́ orógbó. Bọ́dí mo bẹ́yìn ṣe ti ju orógbó lọ, ju cocaine ojú ẹ̀ Colorado lọ. Nígbà tá à ń ṣe ìkórè tóníkẹ́nì kan wá officiate wa láti January tó ọjọ́ ìkórè ṣé àjà lẹ́yìn wá fẹ́ officiate kó wá wò bẹ́ẹ̀ tí wọ́n ti náwó bẹ̀ lẹ́yìn wá gbà tí owó táwa ń dá sọ́wọ́ church, ta ló fẹ́ dá dividends padà fún wa? Ṣé ó ní àṣẹ padà? Kò sí. We are criminally minded. When you look at the book of Genesis, Genesis 4, hallelujah. Genesis 4 verse 8. Ó ní nígbà tí Kéènì wò ó.
Ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko, Kéènì kíyè sí Ábẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù ú pa. Olúwa sì bi Kéènì pé, níbo ni Ábẹ́lì arákùnrin rẹ̀ wà? Ó wí pé, èmi kò mọ̀, èmi ṣe olù.
Hallelujah.
Hallelujah.
Nígbà tó kọ́ ọmọ ọlọ́mọ olóògùn fẹ́ jẹ, tó mú lọ sábẹ́òkúta, tó mú lọ sí Sámọ́jọ, tó mú lọ sí Ìbàdàn. Lẹ́yìn tẹ́ bá sùn tán, ẹ̀ṣẹ̀ wá ta. Wọ́n ṣẹ̀ wá gé sí wẹ́wẹ́wẹ́, wọ́n kò sí korobá. Tó ń wẹ́ni tó máa ra ìfun ẹ̀, tó ń wẹ́ni tó máa ra ọmú ẹ̀, tó ń wẹ́ni tó máa ra ojú ẹ̀ méjèèjì kó torí ó sì gbóná kó tí tutù. Ah, we are criminally minded people. If we continue with this this year, the law of karma, the law of what? Of karma, will arrest you. Ẹni tó bá ronú àti pààyàn lórílẹ̀-èdè lọ́dún yìí, á lọ tẹ̀bítẹ̀bí ni. Lẹ́gẹ̀ẹ́ máa wo tàbá rí ẹni gómìnà, ẹni local government chairman, anybody tó bá fẹ́ bá ti tálíkà jẹ́ lọ́dún yìí, ẹ̀sà agbókùn sí ilé, because ìyà yìí ti pọ̀ jù. Gap tó wà láàrin olówó àti tálíkà táwọn Ọbásanjọ́, tí Abdulsalam, tí Babangida, tí Buhari, tí Goodluck Jonathan, tí àwọn Tinubu tí wọ́n create yìí, oh, tálíkà wà ní ọ̀rẹ́, àwọn olówó wà l'Àbújá, wọ́n dẹ̀ ní ká máa fẹsẹ̀ rìn bọ̀. Tàbá dáa ní gbóná náà máa gbé yà, a máa wọ kó ká máa ṣe tiwa lọ. A lè lọ sábùjá lọ kọ́ tẹ̀sí kankan mọ́, torí ká tó rìn dábùjá àti gbẹ. A ṣe kí ni? Àti gbẹ. Òwò wo ló fẹ́ dálẹ̀ nínú yìí sí tó lè survive? Ara ń kan àwọn èèyàn. Ara ń lè ara ń kan àwọn èèyàn. Nílùú ìyá mi, ẹnìkan lọ sílẹ̀ Ìbò, ó lọ sí Àsàbà, ó lọ káàkiri, ó lọ ra àwọn ewúrẹ́ wá, àwọn ewúrẹ́ ńláńláńlá. Báwọn ewúrẹ́ wọn bá dẹ̀ ti cross ara wọn, ó tóbi, ẹran ẹ̀ pọ̀. Wọ́n ló yọ wọ́n lẹ́nu nílùú ní ìlú ìgbòdo nísà. Wọ́n ló yọ wọ́n lẹ́nu ẹran ẹ̀, ó dẹ̀ dìde. Ó lọ torí ẹ̀ pa àgọ́. Ó lọ sínú ó lọ create a ranch fara ẹ̀. They created the ranch. The goats are doing fine. Lóru ọjọ́ kan bó ṣe sùn, ẹnìkan dẹ̀ lọ pé oògùn sáré ewúrẹ́ 150 dẹ̀ kú. Lẹ́yìn fún àwọn tó ń ṣe ẹja yìí, àwọn tó tún rẹ̀ já, oògùn tó fi rẹ̀ já lọ́wọ́ àwọn tó ta lọ́wọ́ oògùn, wọ́n lè já kìtìkàtì olè. Olè tí wọ́n lè tètè ní mú náà pè ní kìtìkàtì. Ìyẹn ló wá fi tẹ́yìn ní Catholic ló ní catechist. Ah, ok. Tí catechist bá jí búrẹ́dì tó fi serve mass, kí ló fẹ́ ṣe fún un? Wọ́n ti wàásù lọ lọ́wọ́ tí wọ́n ṣe à. Mélòó ló ti nínú wàásù bá yẹn lọ́dún yìí? Ṣé we are criminally minded. Láàrin ayọ̀sọ́sọ́, we are criminally minded. Láàrin.
Genesis 27, Genesis 26, Genesis 26, 1 to 5. Ó ní àwọn kànga.
Ní ọba sì mú ní ilẹ̀ náà lẹ́yìn tí ó tètè kọ̀ mú ní ọjọ́ Abrahamu. Áísákì sì tọ̀ Abimélékì ọba àwọn Fílístì lọ sí Gárì. Olúwa sì fi farahàn ó wí pé, má ṣe sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, jókòó ní ilẹ̀ tí èmi ò fi fún ọ. Má sì ṣe ṣe àtìpó ní ilẹ̀ yìí, èmi ò sì pẹ̀lú rẹ, èmi ò bùkún fún ọ, nítorí ìwọ àti irú ọmọ rẹ ni èmi ò fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún. Èmi ò sì mú ara mi bú fún Ábúráhámù bàbá rẹ ṣẹ, èmi ò sì mú irú ọmọ rẹ bí sí i ní 400 ojú ọ̀run, bí ìràwọ̀ ojú ọ̀run. Èmi ò sì fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún irú ọmọ rẹ, àti nípasẹ̀ irú ọmọ rẹ ni a ó bùkún fún gbogbo ìdílé ayé. Níbi tí Ábúráhámù gbé ohùn mi tó gba ohùn mi gbọ́, ó sì pa ìkìlọ̀ mọ́, àṣẹ mi àti ìlànà mi àti òfin ni mo fi fún Áísákì tí ó jókòó ní Gárárì. Àwọn ọkùnrin ibẹ̀ náà sì bẹ̀rẹ̀ ní ti aya rẹ̀, ó wí pé, "Arábìnrin mi ni," nítorí ó bẹ̀rù àti wípé aya Hallelujah.
Hallelujah. Ọba yẹn ní bad intention. Wọ́n ṣe ṣe fún bàbá Abraham, wọ́n tún ṣe fún Isaac ọmọ. Ṣe pé criminally minded kì í ṣe ọba kan o, ọba ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Because they are criminally what minded. Ẹ wo nǹkan táwọn ọba yẹn ń ṣe, àtàwọn ọba tó tún wà wà láyé lẹ́nìí, àwọn Ọ̀ọ̀ni, àwọn Ìjàpá, àwọn ikú, àwọn Olúwo, àwọn ọ̀dà ìṣe. Ó lè ṣe o, gbogbo àwọn tó jọba nílẹ̀ Nàìjíríà, wọ́n ò nílé ìjọba lọ́rùn o. Wọ́n lè ṣe kí ni wọ́n ní ìjọba lọ́rùn. Ṣùgbọ́n ká bẹ̀ wọ́n kó má fàyè bá ọ̀run jẹ́. Luke 16 from verse 10, Luke 12, 1 to 8. It also saw. Then Matthew 23, verse 1 to 4. Matthew 23, from verse 6 to 17. Because kí ló sọ fún wa? Ó ní àwọn òbí fẹ́ dàbí wọ́n fẹ́ ṣe bí Mósè. Ó ní ṣùgbọ́n wọn ò wá Mósè. They are criminally minded person. Criminally what? Minded person. Brethren in Christ, change your behavior, change your mind, change your way towards your neighbor, so that the blessing of the Lord can come to you. So that the blessing of the Almighty can come to you. When you look at the book of Esther, Esther 1, the last five verse, Esther 7, from verse 10 to 17. The story between Malachi, Haggai and
Ọba sì dìde ní ìlú rẹ̀ kúrò níbi àsè tí wọ́n mú ọtí wáìnì, ó sì bọ́ sí àgbàlá ààfin.
yes.
Hámánì sì dìde kúrò láti tọrọ ẹ̀mí rẹ̀ kúrò Ẹ́sítérì ayaba, nítorí tí ó rí pé ọba ti pinnu ibi sí òun. Nígbà náà ni ọba pẹ̀yìndà láti àgbàlá ní
Hallelujah. Somebody married a gallows. Ó kan igi tó fẹ́ fi ṣe kí ni? Tó fẹ́ fi ti ìkejì ẹ̀ hàn. Délé tí wọ́n tó ń jalè tó wáyé ṣerú ẹ̀. Kọmíṣánná báyìí ó bá ìyá sùn, ó bá ọmọ sùn nínú ilé kan. Ẹ̀jẹ̀ wá ń sọ̀rọ̀ pé ìwọ ló kọ́ débẹ̀. Ọmọ ẹ̀ máa sílẹ̀ fún ẹni. Ayé ìkúta wáyé náà ó tó wá ń káàkiri, ó lọ ṣe òògùn láti ṣe ojú ọmọ ẹ kúrò. Ṣèbọ́dún 4 ní kọmíṣánná fẹ́ lò? Tí kọmíṣánná bá kú kọ́, ṣé wọ́n bí sórí mẹ́ta? Because we are criminally minded. Báwo ló ṣe lè rò ó? Kó lọ mú oògùn tó fẹ́ fi máa tèèyàn jẹ. Àbí kó lọ sílé babaláwo kó ní kí tèèyàn bàjẹ́. Ọlọ́run sì máa àpúrúfù ẹ. Ọlọ́run ṣe kí ni? Ó máa àpúrúfù ẹ. Ó léwé kò lè bọ́ lórí igi láì jẹ́ kó mọ̀ pa ẹ̀. Don't waste your money on things that cannot give you good results. Hallelujah. Because we are criminally minded. If we love each other, You can live 120 years. If you love each other, you can live 90 years without pain. You can live 120 years without pain. But we are criminally what? Minded. Then when you look at the book of First, go back to the book of First King 13, 1 to 5. First King 13, from verse 18. Ó ní wòlíì kékeré àti wòlíì ńlá. Ó ní bó ṣe ń lọ, wọ́n ní kó má jẹun. Bẹ́ẹ̀ wòlíì àgbà sọ wípé àti ṣiṣẹ́ ìdí ṣe ní. Wọlé kó ṣe kí kó jẹun. Lẹ́yìn tó jẹun tán, ẹranko búburú pàdé lọ́nà pé wọ́n ní kó má jẹun. Kó bá fà ya pẹ́rẹ́pẹ́rẹ́ kó ṣe tètè. Lẹ́yìn ni wòlíì àgbà fẹ́ fòkú ẹ̀ ṣe. Hallelujah. Àti wọ́n tó wà ní sẹ̀lẹ̀ tó ní ènìyàn onílàwùn, ènìyàn onílàwùn. Àwa ni wọ́n lè tó wà bẹ́ẹ̀. Àwa ni wọ́n lè tó wà bẹ́ẹ̀. Lásán fi í sílẹ̀. Ọlọ́run fi í sílẹ̀. Bẹ́ẹ̀ wọ́n lè pààrọ̀ ní láì tí máa yín. Ìyẹn ló lè burú jù láyé. Kọ́lọ̀ ti pààrọ̀ ẹ̀. Tó lè rí tó bá gba iṣẹ́ tó ń ṣe. Kẹ́yìn ní lè dé. Kó lè gba iṣẹ́ tó máa ṣe lójú ẹ̀ kó lè fi ẹ̀lẹ̀ sílẹ̀. Wọ́n máa sanwó fún ẹ. Wọ́n ti pa ẹ́ lórí ìdúró. Tó ní kẹ́yà wòye. Ìṣẹ́lẹ̀ àkókò kìíní. Hallelujah. Nígbà tá a bá parọ́ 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 parọ́. Ọjọ́ kan ló máa pa ẹ̀. Hallelujah. Hallelujah. Ó ní jẹun. Ó pẹ́ tàbí ṣiṣẹ́ òní. Ló lè jẹ́ ó lè wọ́n ga lọ. Then First Samuel, oh sorry, Second Samuel 11, 14 to 17. First Samuel 22, verse 18. Genesis 4, 8. Second Timothy 2, verse 22. Genesis 31, verse 19. Then Second Samuel 18, 23 to 29. Matthew 2, verse 16. Mark 5, verse 7. Luke 23, verse 19. Hosea 3, verse 1 to 2. Joshua 7, verse 21. 1 Peter 1, verse 1 to 4. 1 Samuel 8, verse 3. John 12, 6 to 8. Then Second Kings, First Kings 21, 13. First Kings 16, 18 to 20. 16, 18 to 15 to 18. Then Second Kings 11, 1 to 3. Second Kings 21, 1 to 3. Exodus 20, verse 12. Second Kings 2, 23 to 24. Èwo lẹ rí? Yes.
Nígbà tí Átálíà ìyá Ahaṣíà sì rí i pé ọmọ òun kú, ó dìde, ó sì pa gbogbo irú ọmọ ọba run, gbogbo Jóáṣì àti ọmọbìnrin Jórámù ọba arákùnrin Abiamu sì mú Jóáṣì ọmọ Ahasiah, ó sì jí i gbé kúrò nínú àwọn ọmọ ọba tí a pa, wọ́n sì pa.
Hallelujah.
Hallelujah.
Ṣé báwọn First King 3 from verse 10. Ó nígbà tí a sùn lóru tó sùn sórí ọmọ tiẹ̀. Ó wá gbé ọmọ, ó wá gbé òkú ọmọ sọ́dọ̀ mi. Ó wá gbé ọmọ mi mẹ́ni tí mi ò dá mọ̀. Because the two of them are working as friends, as a prostitute. But one of them has criminally minded person. When they ask you, lọ fún oúnjẹ fún yàn, lọ sọ oúnjẹ fáwọn èèyàn tó ti wọnú abọ́ tí wọn náà fẹ́ bu tiẹ̀, tí wọn fẹ́ náà fẹ́ bu tiẹ̀ nú ẹ̀, then you don't do your business. Then wọ́n rán ẹni iṣẹ́ òfowó tó bá kú díẹ̀ tó délé lọ́kadà bá gba ẹ̀ lọ. Hallelujah. Then ó ní kó má ṣe àníyàn ọ̀la pé ọ̀la máa ṣe kí ni ó máa ṣe kí ni ọ̀la. Wọ́n ti wọ́n ọ̀nà rẹ̀. James 3, James 4, and James 5. James 5:17. Sọ wípé. Lẹ́nu agbára tó lóun wá káàkiri gbogbo àwọn babaláwo ayé yìí ọ̀rẹ́ Sagbára tó dàbí ti Jésù. Kò sagbára tó dàbí ti bàbá. Ní táìmù Buhari tó fẹ́ lọ, oríṣiríṣi wòlíì ló dìde ní Nàìjíríà. Gbogbo wọn lulẹ̀. Gbogbo wọn ṣe kí ni? Wọ́n lulẹ̀. Ìwé ta ti kọ ọdún 4, ọdún 5, ọdún gbogbo àwọn gbogbo ẹ̀ jáde. Gbogbo ẹ̀ jáde. Torí àwọn tó sọ̀rọ̀ yẹn, wọ́n fi ìkúkú, wọ́n fi sọ̀rọ̀. Deuteronomy 18 from verse 16 to 19. Ó ti sọ, ó lè fi yóò gbé wòlíì dìde láàrin yín. Ohun tí mo bá ti rán ló máa sọ fún yín. Ṣùgbọ́n tó bá fi mú ájìyà ẹ̀. Then when you look at the family of Eli, in the book of 1 Samuel 3, 1 Samuel 4, and 1 Samuel 5, 6, 7, 8, the behavior of the Eli sons are too barbaric. They are too criminals. Then the Lord punished them one day. Then he affected their father. But when you look at the book of 1 Samuel, 1 Samuel 4, verse 23, 24, 25, he said Eli was 99 years old when he got to ikú òjijì. Accidentally, he died that day by having neck got broken. Ẹ jẹ́ ká ro ìròyìn lọ́dún yìí. Ẹ jẹ́ ká ṣe kí ni? Think good of your neighbor. Think good of your neighbor. First Corinthians 13, the last verse. Use love. This year, use love. Obey and use love. When you obey, then follow with love. Nothing will harm you if you can use love for 2025. Yes. Yes.
Ìrètí àti ìfẹ́ ń bẹ, àmọ́ ìsàjù, ṣùgbọ́n èyí tí ó tóbi jù nínú wọn ni ìfẹ́.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Bẹ́ẹ̀ àtàrà mi jẹ́ bẹ́ẹ̀ àṣàṣe. Bẹ́ẹ̀ bá mi tì.
Ẹ máa lépa ìfẹ́. Kí ẹ sì máa fi tara ṣàfẹ́rí ẹ̀bùn tí í ṣe tiẹ̀. Ṣùgbọ́n kí ẹ kúkú lè máa sọ tẹ́lẹ̀, nítorí ẹni tí ó ń sọ̀rọ̀ ní èdè àìmọ̀ kò bá ènìyàn sọ̀rọ̀ bí kò ṣe Ọlọ́run, nítorí kò sí ẹni tí yóò gbọ́. Ṣùgbọ́n nípa ti ẹ̀mí, ó ń sọ ohun ìjìnlẹ̀. Ṣùgbọ́n ẹni tí ń sọ tẹ́lẹ̀ ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ fún ìmúdúró àti ìgbaniníyànjú àti ìtùnú. Ẹni tí ń sọ tẹ́lẹ̀ ní èdè àìmọ̀ ń fi ẹsẹ̀ àwọn ẹsẹ̀ ara rẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ẹni tí ń sọ tẹ́lẹ̀ ń fi ẹsẹ̀ ìjọ múlẹ̀. Ṣùgbọ́n ìbá wù mí kí gbogbo yín kí ó lè máa ṣe onírúurú èdè, ṣùgbọ́n ẹ kúkú máa sọ tẹ́lẹ̀, nítorí ẹni tí ń sọ tẹ́lẹ̀ pọ̀ ju ẹni tí ń sọ onírúurú èdè lọ.
Hallelujah.
Hallelujah.
The topic for the first month of the year, we are criminally what? Minded. Criminally minded. Change. When you have somebody is going to America, pray for him. It could be your turn tomorrow. If you have anybody commissioning a new house, pray for him. If you are a youth in the church, let them know that you are youth. Anything you know you can do well, do it. Sitting in the midst of bad people will corrupt you. We what? We corrupt you. Look at all the old places now. Go to Dangote. You see all sorts of fraud. All sorts of fraud. Go to church, fraud. Go to business, fraud. Go to market, high prices. All the time. And they know. Àwọn tó rajà níjẹta ìdajì wọn ti kú. Àwọn tó lọ kọjá wá láti òkú mọ́tò ti bá inú wọn. Ìwọ sì kówó lé bí. Ìwọ sì kówó lé bí. Ó kówó lé, gbówó lé, gbówó lé, gbówó lé. Ó wá kọ ọjọ́ 3 tọ́mọ ẹ̀ máa ṣe wedding. Mọ́tò bá. Jọ́lọ́wọ́ mú. Jọ́lọ́wọ́ mú. Tara lọ́wọ́ lé mú. Kò tí ì dá. Fake pastor, fake prophet, fake general overseer. Ọdún yìí ni o. Ọdún yìí ni o.
Ọdún yìí ni o, ó dẹ̀ máa run wọ first quarter April of next year. Wọ́n sọ fún yín tẹ́lẹ̀ pé ilẹ̀ ti gba ọ̀dà. Ilẹ̀ kékeré ó sì gba ọ̀dà o. Tọmọdé tàgbà, tọmọdé tàgbà, tọmọdé tàgbà, we are criminally minded. Gbogbo wọn tá gbé kalẹ̀ ní Nàìjíríà lórí irọ́, lórí irọ́, lórí irọ́, lórí irọ́, àti rẹ́yàn jẹ́, àti rẹ́yàn jẹ́. Hallelujah. Ó dàbí ẹnìkan. He did a lot of 419 in America. He said he wanted to come and set up a printing press, computer outfit in Lagos. That you don't get it, you know, so, set it up very close to the University of Lagos. Hallelujah. In which he eventually set up. But he robbed people from the other place to come and set it up here. Then after the third night, he slept and he never woke up. God knows in and out of you. Psalm 139. He knows in and out of you. Then Isaiah 55, 1 to 10. Then Psalm 39, 6, 11, 12. Then Psalm 38, 1. And then Psalm 38. Then Isaiah 38, from verse 1 to 10. God knows you in and out. Hallelujah. Hallelujah. Ta ló wà níbí ní Sunday? Ọlágúnjú òsì. Mo treat ẹnìkan tán. Nǹkan tí mo torí ẹ̀ treat ẹni náà bá treat ẹ̀ hours. Wọ́n máa gé ẹsẹ̀ yẹn dànù. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹsẹ̀ yẹn rí ìwòsàn. Nígbà tí wọ́n padà ní ọ́fíìsì, mo bá ẹyẹ lórí tébù mi ní Sunday. Ah, kí ló lè tó tó yìí? Mo padà dé. Mo lè káàkiri mo. Mo wá ní Ọlágúnjú ṣoṣo ẹsẹ̀ tí mo lọ tọ́jú yẹn rèé o, but mo fẹ́ wádìí ẹ̀ dáadáa. Mo fẹ́ wádìí nǹkan tó fà á eléyìí. Then I asked Olagunju go and tie the bed on that bicycle. So ẹsẹ̀ méjèèjì suspend. Then when it's exactly 12 hours, I came back, I stood by the bed, I pray on the bed, I look at everything, not knowing he's learning how to fly. So as he's trying to fly, he fell back. Then he fell through the window to the house, inside the room. So he was jumping everywhere. And I said, "Okay, if that is the matter, I will free you." Then I loosed the bird. He flew away from the office. He hung on the window of the neighbor. Within 3 minutes, the mother, the father, the brother, they all came. They were jubilating, they were happy. They were back, they were flying around him. I just look and shake my head. That this man, this bird, they have been thinking that it has been kidnapped. Then ó ti rí kú ti ẹ̀yẹ níbì kan. So jẹ́ ká gbàgbé ẹ̀, mo tún wá rí. So mo fi lọ àwọn jọ́ọ̀jì méjì. Mo fi lọ mọ́ mi tọ́pẹ́. Ó ní ẹyẹ yìí, ayé ẹ̀ ti bàjẹ́ bẹ́ẹ̀ àwọn apá ni. Mo tún fi lọ ẹnìkan again. Tani mo tún fi lọ? Ẹni no, jọ́ọ̀jì àmàlùpá ni, wọ́n ràn wá ní. Ẹ máa lọ. So later, mo wá mẹ́yẹ yẹn, mo fi yẹ. Bí mo ṣe free ẹ, kò ju 2 minutes. Lẹ́nìkan ní, "Daddy, àti ìfún yín ní nǹkan ọdún." He sent me ₦1 million. Àti ìfún yín ní nǹkan ọdún. He sent ₦1 million. Kí ni mo tún ṣàánú fún yẹn? Ẹyẹ. Ó ẹ gbọ́dọ̀ wà nú ẹ̀mí. Jàùjàù òṣìṣẹ́ yìí. Ìyá Gòrè, jàùjàù òṣìṣẹ́ yìí. Àǹtí Kẹ́hìndé, jàùjàù òṣìṣẹ́ yìí. Alàgbà bóyè ká wà ń ta títí òru kò ṣiṣẹ́ yìí. Ẹ Wà ní ẹ̀mí. We must not be criminally minded. And we are criminally what? Minded to a call. Hallelujah. And when you look at the book of Judges, Judges 13:41, Judges 41 to 8, Judges 15, 1 to 10, Judges 16, verse 18 to 25. Ó ní tí ò bá ti sọ fún mi lélẹ́yìí, a ní lè ṣe àlè sọ̀rọ̀ ẹ̀ láíláíláíláí. Ó dẹ̀ gbélé lọ́wọ́. Ó ní tó bá ti gé irun mi, pé ló tán. Wọ́n dẹ̀ mú. Kí ló máa wáyé lẹ́sẹ̀kẹsẹ̀? Wọ́n yọ ojú ẹ̀ méjèèjì dànù. Because they are criminally minded. Ṣé ẹ̀ ní ronú ibi mọ́? Ṣé ẹ̀ ní jáde mọ́? Ṣé ẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀yìn mọ́? Tó bá wo YouTube ń sìn, fọ́tò mi wà bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ́. Èmi ni mo bẹ̀rẹ̀. Èmi ni mo bẹ̀rẹ̀ ẹ̀ ní Nàìjíríà nígbà tí mo wá láti Dublin. Orí òkúta, orí omi ni mo ti ṣe nígbà ní Dublin tí mo wọ blue. Èmi mo kọ́ àwọn èèyàn tó ń ṣe é. Èmi ni mo kọ́ Olúwa ń lò fún Nàìjíríà láti sọ́ọ̀bù tó fẹ́ lórí. Àwọn tó tó wá jọ ẹ̀ní sí wọn ò ní liver. Tó bá ti fẹ́ káwọn èèyàn wò wọ́n gbé fọ́tò mi sókè báyìí. Kí ló ní tó ṣẹlẹ̀ sí Marcus? Rere náà ló máa ṣẹlẹ̀ sí Marcus. Torí Marcus fúnra ẹ̀, kí ló ń gbé inú mi? Ayọ̀ gbé inú mi. Kí ló ń gbáyé mi? Ayọ̀ gbáyé. Kí ló ń gbé mi? Ayọ̀. Ẹni tó bá ní mo ṣe oníkàrí kó máa bọ̀. Ẹni tó bá ní òun rí orúkọ èèyàn kan tí wọ́n sọ sílẹ̀ àánú kó máa bọ̀. Pẹpẹ tí wọ́n ṣe sókè yìí ò tí ì pè é. Débi tí mo ti fẹ́ ronú ibi sí ọ. Wọ́n ti gbàgbé pé Olúwa ló pè mí, ó yàn mí wá. Olúwa máa fẹ́ mi ṣe. Ìsàkìtà ọ̀rọ̀ o, ènìyàn ọ̀rọ̀ o, ìsàkìtà ọ̀rọ̀ o, kìtìkìtì ọ̀rọ̀ o. Ojú ló ń mọ́ lágbo ní, orí ló ń mọ́ lágbo ní, ẹ̀dá mi ní tèmi kò ní má jẹ́ sí. Nítorí pé èmi ti gbọ́ Olúwa tó ní pé wá wá arákùnrin o, dìde nínú ọ̀la Olúwa ló ṣe máa. Èyí ayé lè máa sáká lẹ́ẹ̀dẹ̀ sí. Wọ́n tún lè máa sọ̀sọ̀ kú sọ fi wọ́n sílẹ̀ lẹ́ẹ̀dẹ̀ sí. Because ó sọ nínú ìwé John 15 láti verse 15 to the end. Ó ní tí wọ́n bá bà yín lórúkọ jẹ́, ẹ̀ ṣiṣẹ́ mi. Because the people you are going to work with, they are criminally minded. Then when you look at the book of John 8, the people wanted to kill Jesus Christ. They are criminally minded. Then Jesus walked the arithmetic out and what? He saved his life. Then when you look at the book of John again, 8, from verse 36 to the end, he said, "Why are you playing Ludo in the morning?" They said, "We can do it because we are Abraham's son." Hallelujah. Hallelujah. Then when you look at the book of Daniel 4, from verse 20, now, see what the man does. Then when you look at the book of Second King, Second Samuel 11, 12, and 13, Nathaniel said to David, You are criminally minded. You are the one that killed the wife, killed Uriah, and took the wife." Hallelujah. Ẹrù lẹ́rù ló wà lọ́wọ́ ẹ̀kọ́ rẹ̀. Ọ̀rọ̀ burúkú ló wà lọ́wọ́ ẹ̀ sílẹ̀. Kò sẹ́ni tó ṣe o. Kò sẹ́ni tó ṣe wá o. Kò sẹ́ni tó ṣe wá o. Àwọn aláṣẹ wa o. Wọ́n ní kó kọ́ṣẹ́ olóòótọ́. Onímọ̀tò tí wọ́n mú méjì tó bá gbé e dé. Wọ́n lè ń tòkúta lé, wọ́n tòkúta lé, wọ́n tòkúta lé. Gbogbo ọmọ parẹ́. Obìnrin níwà tí ò lè gbé parí sìmẹ́ntì, tí ò lè gbé àpò sìmẹ́ntì sórí. Ṣùgbọ́n tó bá rọ́kùnrin tó dàbí ẹgbẹ́ bàbá ẹ̀, á gbé àmà mi fi pẹ́lẹ́pẹ́, àmà mi kúrẹ́, àmà mi kúrẹ́, lẹ́yìn tó bẹ wúro. Ẹ̀ tó ẹ̀jọ́ yàrá wọn. Ọmọ 18 years, ó ti fẹ́ bàbá 50 years, tó láyé ṣe bẹ́ẹ̀.
She is criminally what? Minded. Àtọ́kọ́ tó mú jáde lọ, tó ń gbé fóònù lé lọ́wọ́, iPhone 62. Ọjọ́ tó máa máa iPhone ẹ̀ máa fi ṣe sí. Fóònù tó gbé dání 3 million lọ́tà. Òun àti ìyá rẹ̀ ní tó ń sùn. Ó wo fídíò, ó wo pornography lórí ẹ̀. Gbogbo àwọn ọmọ wọ̀nyí ń sìn ẹ̀ ti balẹ̀ wọn jẹ́. Pornography wọ́n wò lóru tó ń sùn. Tẹ́ bá ra àwọn tó ti complain láti lóyìnbó tá a ṣe lọ́wọ́ sí àṣẹ lórí ẹ̀. Ọmọ 19, ọmọ 16, ọmọ 11, ọmọ 9, eléyìí tó mú wá last tá a ṣe ṣe yẹn fún mi, ọmọ 8 years. Òun àtẹ̀gbọ́n ẹ̀ 8 and 9 years. Wọ́n da sọ́kò orí lálẹ́. Wọ́n bẹ̀ sí wo ìyá àkànlè pé gbogbo sperm wọn wà nínú palm báyìí tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n jẹ́ kí fóònù pé ilé nìyẹn. Tó fóònù bá àwọn ọmọ ayé wa ti bàjẹ́ lójú wa. We are criminally minded. We are criminally minded. Hallelujah. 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 The next topic, mi ò ní lè kọ́ ilé mi kẹ́ máa kú síbi. When you committed an atrocity in the Bible, there is a punishment for it. Àwọn punishment yẹn ni mo kó jáde fún yín. Ẹni tó bá báyàwó bàbá ẹ̀ sùn, wọ́n ní wọ́n gé lórí. Ẹ wá ń sọ̀rọ̀ sàríà. Ẹni tó bá dẹ̀ fi àrékèrèké gba ilẹ̀ lọ́wọ́ èèyàn, wọ́n ní kó gba ilẹ̀ yẹn padà kó ilé tó wà lórí ẹ̀ kó di tẹ̀lé lónìí. It's in the Bible. Hallelujah. Ẹni tó bá dẹ̀ lọ ní ọkọ tí bàbá àtìyá ò sílẹ̀ fún wọn lọ́mọ ìpàápàá tó ṣe máa ṣe nìyẹn. Ẹlòmíì máa gbé wọn tó ń pélé wọn ti bàjẹ́. Ó ń wá wọn mọ, ó wá wọn mọ, ó ń bẹ̀ tí blue sí green. Kò ní possible. Ó dàbí ẹni tó lọ party lóru tí ṣòkòtò ẹ ti yá nìyí. Iyì wà fún lóru yẹn wọ́n ṣe ń tó yẹn. Design máa pe àwọn ẹ̀dí ẹ̀kọ́ rí ìta ẹ̀ design máa pè é. Ó ní bàtí lẹ̀ bá mọ́ mi nílé lọ. Àlọ́ ga ohun tó mọ̀ pé bó ṣe gbójú ẹ̀ mọ́ ìlànà aṣọ ìyá tó tó yìí. Àwa lọ́wọ́ àbí farapamọ́ sí kílẹ̀ ṣú. Ibẹ̀ ló ti máa bá kú mọ́. Hallelujah. Hallelujah. Ẹ wo punishment àkọ́kọ́. Deuteronomy 21, verse 22, 23. Deuteronomy 22, verse 23, 24. Káwá gbàdúrà. Mo fẹ́ kí tó olùkà tó lọ. Nígbà tí akọrin kọrin lẹ́ẹ̀kan ẹ̀wẹ̀ yín síta, ṣẹlẹ̀ ń jó níta ní tẹ́tẹ́ tẹ́forí tẹ́tẹ́ forí làkòtò. Ìwàásù lọ́rọ̀ yìí. Ẹ jọ̀wọ́ sẹ́yìn bàbá sílẹ̀ bí ìgbà tó takú sí wa lọ́rùn. Yes. Yes. Deuteronomy 21, verse 22 to 23. Wọ́n máa ń ka bíbélì ẹ̀ lọ sí sọ́ọ̀tì.
Bí ọkùnrin kan bá dá ẹ̀ṣẹ̀ kan tí ó yẹ sí ikú, tí ó sì pa á, tí a sì pa á, kí ìwọ kí ó so ó lórí igi, kí òkú rẹ̀ kí ó. Bí ọkùnrin kan bá dá ẹ̀ṣẹ̀ kan tí ó yẹ sí ikú, tí a sì pa á.
Bí àwọn Adédọ́yìn, ó yẹ kó ti bá wọn àti king síbẹ̀. Àìmọye àwọn tó àwọn ti try ẹ̀ death. Ó yẹ kó ti sọ wọn lókùn làwọn.
Kí ìwọ kí ó so ó sórí igi.
Ẹ́ wọ́n ní ká sọ sórí igi.
Kí ìwọ kí ó so ó sórí Kí òkú rẹ̀ kí ó má ṣe gbé orí igi ní kí òkú rẹ̀ kí ó má ṣe gbé orí igi ní gbogbo òru, ṣùgbọ́n bí ó ti wù kí ó ṣe, kí ìwọ kí ó sin ní ọjọ́ náà, nítorí ẹni ègún Ọlọ́run ni ẹni tí a so. Kí ìwọ
Then Leviticus 20, verse 1 to 3. Gbogbo punishment wọ̀nyí ló wà. Gbogbo ìyàwó oníyàwó ní bó ṣe yẹ. Bíbélì ní wọ́n ti ìyàwó ẹ̀ lórí wọn fàtà sí. Tó wà fún Leviticus.
Mósè pé, ìwọ ó sì sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹnikẹ́ni nínú àwọn ọmọ Ísírẹ́lì tàbí nínú àwọn àlejò tí ó ṣe àtìpó ní Ísírẹ́lì tí ó bá fi nínú irú ọmọ rẹ̀ fún Mólíkì, pípa ni kí a pa á, kí àwọn ènìyàn ilẹ̀ náà kí ó sọ ọ́ ní òkúta pa.
Àwọn Yorùbá ti ń fẹ́ ń sá tó ta fẹ́ tó tata. Olóòrùn sọ èyí tó bá lọ fẹ́ ẹ̀yà wọ́n ṣe kí ni? Ẹ ó sì ti January má jẹ́ kó pa wá ní January, jẹ́ ká gbàdúrà ìdílé. Ẹ ká dìde, ẹ ká dìde.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.